Ẹ sọ èdèdè lé o. Mo kí dédé lé o, ẹ kújọ mẹ́ta o, ẹ káàbọ̀ sórí ètò o. Ẹ má bínú o, bí n ṣe dé láti ibi iṣẹ́ ṣì ń ṣe bàràbòrò bàràbòrò fọ́ kí n lè bọ̀ sórí ètò. Fọ́ kí n lè bọ̀ sórí ètò, ẹ̀jẹ̀ mi gbé. Ẹ̀jẹ̀ mi gbé fídíò ẹ̀ ní sí. Oh. Yeah. Yes. Ẹ má bínú o. Ẹ má bínú fọ ṣàkọ màmí jáde àmì ṣe announcement bẹ́ẹ̀ ni. Ẹ má bínú torí a fẹ́ lọ disappoint. Ní ìfàrí yẹn. A fẹ́ lọ disappoint rárá. Ẹ jẹ́ mi gbé music ẹni sí kálẹ̀ kọ́kọ́ jó music náà.
Rẹ́mọ TV náà ti kọ́ ni lóye. Ètò àgbọ̀sọ̀gbọ́nù, ètò akọ́nilóye.
Bọ̀ o. Yes. Hey. Ẹ má bínú sí mi o. Ah. Ẹ jẹ́ ń wẹ́ ní àwọn ọ̀rẹ́ wa lórí ètò, ẹ jẹ́ ń wò wọ́n. Èyí gbé wọn wá. Ò Táíwò Ṣọlá, ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n ṣe òdèdè lérè mi kí wọ́n o, wọ́n káàbọ̀ o. Ẹ so è. Wọ́n ṣeun, wọ́n ṣe. Wọ́n ṣe o. Hey. Ọláyínká má bínú orí, kò káàbọ̀ sórí ètò. Àṣìkò wọlé kẹ́ ẹ. Táíwò Ṣọlá, ẹ káàbọ̀ sórí ètò, wọn ṣeun. Ẹ sọ èdè lérè mi kí wọ́n o. Èmi náà ṣe dé tí ìyá sáré káṣọ́wọ́ sáré bọ́ sí orí ètò. Àfẹ́kílẹ̀ iṣu púpọ̀. Ó yẹ ìwọlé o, ṣé kí ní bẹ̀rẹ̀ ni? Má jíwèé wò níbẹ̀ o. Ọláyínká ṣì kó wọlé. Ṣakiratu Adébánjọ, ẹ káàbọ̀ sórí ètò, dédé lérè mi kí wọ́n o. Ṣé ká bẹ̀rẹ̀ ètò ni? Àṣìǹdúródè kejì, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Kálẹ̀ ìkọ̀kọ̀ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí mísíkì kọrin tán ká bẹ̀rẹ̀. Kí n lè sọ ohun máa sọ.
Ìjẹ̀bú láyé táwọn làkàbá nílé bàbá tó bí yín lọ́mọ. Ìjẹ̀bú lọ́mọ Àwùjalẹ̀. Mo ní ìṣúná ní jùsù Ìjẹ̀bú. Èjì jíjẹ, èjì àìjẹ. Mo lọ́lọ́kà tí wọ́n fi méjì tó kù bọ̀.
Bẹ́ẹ̀ni.
Alágẹmọ 16.
Bẹ́ẹ̀ni.
Ni wọ́n fi méjì tó kù bọ̀.
Bẹ́ẹ̀ni o.
Ìjẹ̀bú lọ́mọ èrè ni wà. Ẹ mọ̀ bá wa ká lọ.
Bàbá wa ká lọ wá. Orí ètò yìí ẹ máa bá wa ká lọ.
Sórí ètò yìí ẹ mọ̀ bá wa ká lọ. Ọmọdé ọlọ́mọ pé ẹ mọ̀ bá wa ká lọ.
Bẹ́ẹ̀ni.
Àgbààgbà lé mo ní ẹ mọ̀ tẹ̀lé wa. Mo pé kẹ́ wá kan fìdílé. Àbí kẹ́ fìdílé nǹkan kẹ́ wá mọ̀ bẹ́tò yìí bọ̀.
Ṣé ká bẹ̀rẹ̀ mí rí ẹnikẹ́ni kọ́ ọ? Wọ́n ṣe o, wọ́n ṣeun, mo dúpẹ́. Ṣé ká bẹ̀rẹ̀?
Ọ̀gẹ̀dẹ̀ adé ọmọ yẹ́dò yẹ́dò. Òhèrè ilé adé.
Ẹ burú ẹ lákírun o. Ẹ.
Irúnkúrú gbọ́dọ̀ di ọ̀nà Ọlọ́run nọ̀wọ́. Ẹ lákìrùn. Ẹ máa bá wa kálọ. Kí mi jóná o. Ah, ẹ jọ̀ọ́, ẹ dúró fún mi, mo ń bọ̀. Èèpà. Something is burning. You are there. Please. Ẹ má bínú sí mi o. Mo gbọ́ mo mi gbóòórùn ọmọ mi ṣe pancake ó wà níbẹ̀. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ah. Ṣùgbọ́n kára ìbẹ̀rẹ̀, ẹ jọ̀wọ́, ẹ̀wọ̀n admin mímọ́ o. Àwọn rèé forúkọ sílẹ̀ fún Ankara. I need láti get in touch pẹ̀lú wọn. Bóyá ká pé orúkọ wọn ní, ká pé orúkọ dédé wọn ní bẹ́wẹ̀. Ká fọ Ọláyínká, má bínú, ká fọ wọlé náà yìí. Bá mi lọ sí ibi ra ṣe last yẹn, ibi orúkọ wọn wà, kó o bá lè bá mi, kó o lè wọlé, kó o bá mi kà síta, so that wọ́n bá gbórúkọ ara wọn, a lè sọ ń ra àfẹ́. Ṣé omi gbọ́ mi ṣá? Ẹ mo try láti accept rẹ. Ok, ó ti gbẹ́ wọlé. Ọláyínká, má bínú.
Ẹlò ẹkọ Olóòtú.
Ó ṣeun, káàbọ̀ sórí ètò dédé lérè mi kí ẹ.
Ẹkọ lẹ o. Ẹ̀rọ ẹkọ ètò.
Kò ṣe
Ẹ̀rọ
wò ṣeun. Ṣé ọmọ ọ̀rá ṣe ọmọdé tí yẹn ò sì rántí ní ọ̀ǹdì?
Ẹ July 18 ni.
Bó o bá lè bá mi wò ó, kó pe orúkọ wọn jáde, ṣó possible?
Ok, kí n lọ mú wé yẹn.
July 18, yẹmi wò pé kí n bá lè rí.
Ẹ ìwé tí wọ́n kọ, ok.
July 18.
Mi wá àwọn tí lọ mú wé mi kọ sí.
July 18. Sọ̀rọ̀ àṣẹ ní July 18 yẹn. Ok, ká kọ́kọ́ wá yẹn ká ìbẹ̀rẹ̀ ètò.
Mi wá mi wá ẹ kí n wò lórí.
Òun náà rí ìwà July 18. Okay. This is 29, 28, 23rd should be the next one. 22nd, 22nd, 21, 19, 19. Okay.
Ẹ ti rí.
Ṣé bí ìbẹ̀wò ni? Òun náà rí mo mi wòwe o, mímọ́ o.
Ẹ mi ń bọ̀, ẹ kí n wo orúkọ.
Nírò wa o.
Ẹ kí n máa wá jáde sìn. Ẹ̀mí mi kọ́ ilé ẹ̀ kí n wá.
Okay, òun yẹ July 18.
Ẹ jẹ́ wọ́n jáde. Wọ́n ti rí.
Yes, July 18 ni lóòótọ́. Mo ti rí. ITZ Queen Ìfẹ́olúwa. Ó ní òun máa wá ní ọjọ́ yẹn. Please, tó bá gbọ́ orúkọ ẹ, ITZ Queen Ìfẹ́olúwa, tó bá gbọ́ orúkọ ẹ, sọ fún wa bóyá Èkó ló wà o, bóyá Ìjẹ̀bú ló wà o, ibikíbi tó bá wà, ìwọ ṣáà sọ pé I'm in Lagos, I'm in Ṣàgámù, so that a lè connect admin tó máa lọ gba àǹkárá lọ́dọ̀ ẹ̀, a lè connect ẹ̀ mọ́ ẹ.
Bẹ́ẹ̀ni.
Òdúlàtẹ̀ Oríyọmí, Àwọn yẹn wà ní Ṣàgámù, so àti mo ti mọ ibi táwọn yẹn wà. Ṣakira tù, mo ti mọ ibi tó wà. Ta ló tún wà ń bẹ̀? Mustapha Abọ́sẹ̀dé Mustapha, mi mọ ibi tán wà. Ẹ jọ̀ọ́, tẹ́ bá gbọ́ wa, kẹ́gbẹ́ ní o. Abọ́sẹ̀dé Mustapha, wọ́n fọwọ́n mi bọ̀ ní party náà di 29. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀ bí rẹ̀ wà, bóyá Èkó rẹ̀ wà o, bóyá Ìjẹ̀bú ni o, bóyá Abẹ́òkúta. Ẹ kọ sí orí fídíò rẹ tí mi gbọ́ wà wé, ẹ kọ síbẹ̀ ibi rẹ bá wà, ká lè mọ admin ra máa connect mọ́ wọn láti lọ pick àǹkárá àwọn. Ọmọtọ́lá ní Rabiu Rabiu, ẹ jọ̀wọ́ kẹ́ ẹ bá mi gbé ní o. Ẹ kọ bí rẹ bá wà, ẹ kọ sórí ètò wé, bóyá Èkó rẹ wà o, bóyá Ìjẹ̀bú ni o, bóyá Abẹ́òkúta. Ẹ jọ̀ọ́, ẹ kọ síbẹ̀ ká lè mọ admin rẹ máa lọ pick àǹkárá nọ́dọ̀ rẹ̀. Réètù wà níbẹ̀. Ọdúnláṣẹ Oríyọmí ẹ réètù wà níbẹ̀. Rabiu Fagade, Fagade, Fagade Ọmọbọlájí Joshua, kẹ́ ẹ bá gbé ní wọ́n fẹ́ wọn mi bọ̀ ní party náà di 29. Ẹ jọ̀wọ́, ẹ sọ bí rẹ bá wà, bẹ́ẹ̀sì wọn, bóyá Èkó ni o, bóyá Ìjẹ̀bú ni o, bóyá Abẹ́òkúta, ibi rẹ bá wà, ẹ̀kọ́. Ẹ má kọ full address yẹn ṣàpọ̀. Ẹ wà ní Èkó, wọ́n wà ní kíní, à lè sọ fún òkè admin yy rẹ má connect mọ́. Ṣe ti gbọ́? So ah, okay. Yeah. Rate ta ló tún kù ń bẹ̀ o?
Ṣakira ńkọ́, ẹgbẹ́ Ṣakira.
Ẹ Ṣakira, mo mọ̀, ó wà ní Ṣàgámù, mo mọ̀.
Mustapha Abọ́sẹ̀dé kan.
Mímọ̀ bí òun wà, orí mi ṣẹ̀ṣẹ̀ rẹ̀ pè tán. Mustapha ni mo ṣẹ̀ṣẹ̀ pè tán.
Ok.
Ẹ
Àwọn Bọ́lájí Joshua kan.
mo ti pè yẹn náà fọ kó contact wa o, kó sọ bí òun bá wà. Oyin Oyin kan Sọlá Fágàdé. Mímọ̀ o, bóyá òun náà ni ó fọ it is Queen ITZ. Oyin kan Sọlá Fágàdé, òun náà rèmí jẹ́ Queen ITZ. So kó kàn sẹ́ni o, kó jẹ́ ká mọ̀ bí òun wà o.
Ok.
Okay. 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 Okay.
Àǹtí kejì, ẹ káàbọ̀ orí ètò. Wọ́n ti wà ní online o.
Ẹ́.
Àǹtí kejì ti wà ní online owó ẹ̀ nínú wọn.
Okay, bóyá ó ṣì ń try àti wọlé.
Wọ́n káàbọ̀ sórí ètò.
Mo jíradé ṣíyẹn kan kẹ̀ ni ẹ sọ̀rùn kùnrùn. So ṣíyẹn kan kẹ̀ ni. Mustapha Bọ́sẹ̀dé, mo ti sọ fọ ibi rẹ bá wà, bóyá Ìjẹ̀bú, bóyá Èkó ni o, ẹ̀kọ́ sí orí ètò ra wà nọwọ́nọwọ́ wèé ká lè mọ admin máa contact wọn. In fact, kẹ́ bá lè send orúkọ wọn rẹ lò níbẹ̀, kẹ́ bá lè send rẹ̀ sórí fóònù ẹni 07908299043. Admin á lè ṣe kí ni, admin á lè get in touch pẹ̀lú wọn. Ẹ ó ti tán déédéé wọn rè yẹn. So oúnjẹ bó ń ṣe jẹ́, so ká tẹ̀síwájú. Ṣọ́ọ̀bù kejì ti wà níbẹ̀, àárí kejì o. Oyè Mi try àti wọlé.
Wọ́n tó ń wẹ̀ náà.
Ẹ kí ṣe ké wọlé. O fẹ́ ṣòjòrò kó bí o jókòó sí yẹn, kó o bá gbà mí ní fún ẹ. O fẹ́ ṣòjòrò. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò.
Ó fẹ́ ṣòjòrò ni.
Good.
Ìbéèrè kìíní ẹ. Ìbéèrè yìí mi kọ́ dáadáa. Orí lomi ẹkùn orí lomi ẹkùn ń pa. Mi mọ ohun tí mo kọ́ ń bẹ̀ yẹn mọ́. Orí ẹkùn ń pa. Mímọ̀ ọ̀run nǹkan níbẹ̀. Ok, ìsà nílé eku, ìtẹ́ ní ti ẹyẹ. Níbo nílé ẹja?
Kẹ́sì pé ẹ tún sọ ẹ yé mi dáadáa.
Ìsà.
Irú ẹ̀ka ẹ yé mi, ẹ tún sọ.
Ok. Ìtẹ́ nílé ẹyẹ, àbí?
Ìfẹ́ èso ẹja.
Ṣé ẹ̀mí ò gbọ́?
Ṣé ìfẹ́ èso ẹja àti kiri?
Ìtẹ́ nílé ẹyẹ. Ok. Ìtẹ́ nílé ẹyẹ.
Bẹ́ẹ̀ni.
Ok.
Nẹ́tíwọ̀kì yẹn ṣe kìíní o. Nígbà ẹ dáadáa o.
Inú ibú ni ẹja ń gbé o.
Mi ò tí sọ́tàn.
Odò.
Wọ́n ìsọ̀tàn. Ẹ kalẹ́ o.
Ẹ kújọ mẹ́ta o.
Ọ̀yọ́ kan pẹ̀lú.
Kékeré náà mi róòlù o.
Mo ní ìtẹ́ nílé ẹyẹ, ibú nílé ẹja, àbí? Níbo nílé eku?
Inú igbó leku ń gbé, igbó.
Igbó.
Inú igbó.
Ok.
Bẹ́ẹ̀ ni, inú igbó leku ń gbé.
Má bínú òrì kan.
Ẹ máa mọ́ o.
5% kẹ̀. Ẹ jẹ́ kí ni màá lọ? Mo ń bọ̀. Ó ní 5%, 5% báwo? Mo ń bọ̀. Ẹ̀mí fa ìfà wà bára mi níbẹ̀. Yìí 5%. Ìsá wà lẹ́yìn. Ẹ̀jẹ̀ mi wà wọ́n rè wà nílé, wọ́n lè ti gbà á. Ẹ̀jẹ̀ mi wà wọ́n rè wà nílé. Àwọn rè wà nílé lè ti gbà.
Okay.
Ìsà nílé eku. Òkè Táíwò gbà o. Táíwò Ṣọlá gbà. Ìsà ní ilé eku. Ìsà rò mí gbé. Kejì fọ́ oko.
Inú igbó, mo ní igbó lẹyẹ gbé. Mo ní igbó nílé eku.
Òkè, ẹ jẹ́ ká bọ́ sórí kejì. Kí ni orúkọ ìmíràn tí wọ́n fún òbúkọ?
Bẹ́ẹ̀ni.
Orúkọ wo ló ń pe orúkọ míì wo ló tún fún òbúkọ? Yàtọ̀ sí pé òbúkọ téèyàn mọ̀. Mí gbọ́.
Òbúkọ.
Orúkọ míì wà tó tún pè é.
Ṣé ní
Ẹ jẹ́ pé àwọn ọ̀rẹ́ wa nílé.
Òbúkọ. Ṣé níjẹ̀bú?
Mí gbọ́.
Ṣé lédè Ìjẹ̀bú àbí ní orúkọ míì tó tún ń pè é?
Orúkọ míì tó ń pè lédè nílẹ̀ Yorùbá yàtọ̀ sóbùkọ.
Ṣé wọ́n pò òbúkọ? Ewúrẹ́ ní ewúrẹ́, ewúrẹ́.
Ewúrẹ́, ewúrẹ́ ọ̀tọ̀, ewúrẹ́ ọ̀tọ̀, ewúrẹ́ ọ̀tọ̀.
Ewúrẹ́. Ah.
Táíwò ti gbà kan.
Ewúrẹ́, ewúrẹ́ ọ̀tọ̀.
Òkè kọ́ mi pé ó.
Ọ̀dà. Ó dà.
Kí ni orúkọ mìíràn rán mi pọ̀ bùkọ?
Kí ni dà?
Ẹ̀jẹ̀ mú àwọn rè wá nílé o.
Ẹ ṣé kan tí mo ṣe fún wọn.
Ẹ̀hẹ́n, Alàkẹ́, Alàkẹ́, Alàkẹ́ ń pè Alàkẹ́.
Alákẹ́, ok.
No, Alákẹ́ yàtọ̀ o.
Ok.
Ó o òbúkọ wọn ń pè ní Alàkẹ́.
Ok.
Alàkẹ́.
Níjẹ̀bú.
Òbúkọ wọn.
Ṣé níjẹ̀bú àbí
Ẹ́
Bẹ́ẹ̀ ni,
nílẹ̀ Yorùbá?
Sọ fún ọ.
Nílẹ̀ Yorùbá, Alàkẹ́.
Torí Ìbéèrè ìwé ó dá lórí ilẹ̀ Yorùbá, èè ṣe ti Jẹ̀bú nìkan o.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ Yorùbá àti Jẹ̀bú àti ẹni èmi ṣe Jẹ̀bú, orúkọ kan náà ní dédé ẹni
Bẹ́ẹ̀ni. Alàkẹ́. Alàkẹ́.
Ẹyẹ ogúnfẹ́ yẹn wọ́n làkẹ́ náà o.
O Alàkẹ́ ewúrẹ́ wọn ń pè wá.
Ṣé kí n sọ?
Ẹ kó lọ
Ẹ̀jẹ̀ ń wò lé.
Ẹ sọ.
Ok.
Ọláyínká tí mi ṣe, Ọláyínká tí mi gbé expo, tí ń gbé expo níbẹ̀ yẹn o, mi rí ẹ o.
Táíwò sọ bí ọ̀run ni o, bí ọ̀run mímọ̀run ni Táíwò sọ, ṣùgbọ́n ìtú ìtú rán mi pé ìtú ìtú
Ah.
ìtú. Ẹ jọ̀wọ́, ìbéèrè kẹta, ẹ dárúkọ oyè olórí ogun nílẹ̀ Yorùbá.
Balógun ni.
Ok.
Balógun ni.
Ok. Èmi fọwé gbà o, torí fọ ẹlòmíràn kọ́ má lọ kọ́pì rẹ̀, èmi fọwé gbà mí dẹ̀ fọ òṣì. So ẹni bá tún ẹ jẹ́ mú àwọn rẹ̀ wà nílé. Ok, àwọn rẹ̀ wà nílé yìí, wọ́n yìí sọ o, wọ́n yìí sọ èbúrò. Ok, Táíwò fọbalógun, ẹ̀jẹ̀ mi wà ń sà. Ok, ṣé kí mi sọ? Ká move on.
Ẹ sọ.
Ṣé kí mi sọ?
Ẹ sọ.
Ààrẹ Ọ̀nà Kakanfò. Èmi mọ̀ wá ire eré sẹ́ni elérò ronú débẹ̀. Èmi gan mọ̀, mo mọ̀. Níbí mi ti gbọ́, mo sọ. Mo sọ kẹ́ni yẹn, ẹni yẹn gan, ṣí yẹn náà fọ Balógun, èmi fọ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ẹni Ààrẹ Ọ̀nà Kakanfò.
Irú ìlú wo ló yàtọ̀ irú ìlú wo ló yàtọ̀ fún ló yàtọ̀ tọ̀ fún irú ìlú wo ló yàtọ̀ tọ̀ fún Ṣàngó?
Obìnrin sọ̀rọ̀ wájà.
Irú ìlú wo ni wọ́n yà sọ́tọ̀ fún Ṣàngó?
No.
Ah, oh, gángan ni o.
Okay, we are getting somewhere. Ẹ jẹ́ wa àwọn tó wà lé. Irú ìlú wo ni wọ́n yà sọ́tọ̀ fún Ṣàngó? We are getting somewhere. Irú ìlú wo ni wọ́n yà sọ́tọ̀ fún Ṣàngó? Ṣé kí n sọ àbí báyìí tí ì sọ? Ṣé kí n sọ?
Ẹ sọ. Ẹ sọ.
Gbàgbàgbà gbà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 . Ìlú bàtà bàtà gbà.
Ẹ sọ.
Mo ti sọ, mo ní bàtà, mo ti sọ, mo jẹ Mo kọ́kọ́ ṣe dírámà Èkìtì tó sọ.
Bàtà.
Ìlú bàtà ní gbàgbàgbà gbàgbàgbàgbà, ìlú bàtà nìyẹn náà. Okay, so ká tún move on o. Àdàbà ní ìmúlẹ̀ òròfó, àbí bẹ́ẹ̀ kọ́? Àdán ní kòríkòsùn ibẹ̀. Ta ni ọ̀rẹ́ ìmùlẹ̀ ẹlẹ́dẹ̀? Ah, ó dàbẹ̀ ni pé nẹ́tíwọ̀kì Yínká ti ní network problem. Ṣé kí n tún kà?
Táíwò Ṣọlá gbà, ẹ lọ wò lórí kíní, ó ti kọ síbẹ̀.
Irọ́, mo ti wo kí n tó sọ, kò sí níbẹ̀ kí n tó sọ.
Wò Táíwò Ṣọlá.
Àmọ́ wò náà. Ó ṣẹ̀ṣẹ̀ kọ́ ni. Ó ṣẹ̀ṣẹ̀ kọ́ ni. Mo wò ó kí n tó sọ. Ọ̀wá rí pé àwọn tílé ni màá kọ́kọ́ lọ ń wò.
Bẹ́ẹ̀ni.
Mo wò ó kí n tó sọ. Ok, ẹyọ kan ló sì gbà. So èyí tó wà nílẹ̀ ńsìn, àdàbà ní ìmùlẹ̀ òròfó, àdán ní kòríkòsùn ibẹ̀. Ta ni ọ̀rẹ́ ìmùlẹ̀ ẹlẹ́dẹ̀? Ta ni ọ̀rẹ́ ìmùlẹ̀ ẹlẹ́dẹ̀? Ẹ jẹ́ ń wo àwọn ọ̀rẹ́ wa nílé.
Olóòtú, wọn question ẹ̀ mú wa náà sẹ́yìn lágbára o. Ọ̀rẹ́ ìmùlẹ̀ ẹlẹ́dẹ̀.
Mi rí, mo wo bẹ mi rí ìlú bàtà. Ok, máa fún Táíwò méjì, ó ti gba méjì, but mi rí.
Ó tiẹ̀ bí mo ṣe ń wò lọ́wọ́ yìí, ó kọ ẹ̀ẹ̀mejì ló kọ́, ó kọ́kọ́ ìlú bàtà, ó tún ẹ̀ẹ̀mejì ló kọ́.
Ok. Torí mo lọ wò ó, mi rí, mo lẹ́ sọ, mo fọ àwọn tí lè lẹ́ sọ, wọ́n sọ ọ̀rùnkùnrùn.
Oh, ìmùlẹ̀ ẹlẹ́dẹ̀.
Ẹ̀mí àdàbà ní ìmùlẹ̀ òròfó, àdán ní koríko sùn ibẹ̀. Ta ni ọ̀rẹ́ ìmùlẹ̀ ẹlẹ́dẹ̀? Rún mi béèrè rẹ̀ yẹn.
Oh, ìdọ̀tí ni tó bá ti rí omi.
Ìdọ̀tí.
Bí ìrà kó má bẹ́ẹ̀ ni ìrà ibẹ̀ ni àkìtàn ní ọ̀rẹ́ ìmùlẹ̀ ẹlẹ́dẹ̀.
Ok. Táíwò Ṣọlá fọ èròfo, Ọláyínká má bínú orí fọ àkìtàn. Ok.
Ẹrọ̀fọ̀ tó gbogbo ẹrọ̀fọ̀ ni ó máa fẹ́ ló kọ ẹrọ̀fọ̀.
Ok.
Bẹ́ẹ̀ ni ẹrọ̀fọ̀ ní ìmùlẹ̀ ẹlẹ́dẹ̀.
Ok. So Kimra sọ o, mo ti lọ sílé o, mo rí fọ Táíwò Ṣọlá fọ èròfo.
Ẹrọ̀fọ̀.
Ẹrọ̀fọ̀, sorry. Táíwò Ṣọlá fọ ẹrọ̀fọ̀. Ọláyínká má bínú orí fọ àkìtàn. So mo máa sọ lẹ́yìn. Ìmàdò, ìmàdò, ìmàdò.
Ìmàdò ìbáṣe bí ẹlẹ́dẹ̀.
Ìmàdò.
Ìmàdò ìbáṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́. Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni.
So ká tún move on náà yìí. Ẹranko wo ni ẹnẹ oúnjẹ méjì o, ó bírò máa mi jẹ. Ẹnẹ oúnjẹ méjì, obì ni.
Ikún ni.
Ok. Ẹ̀já wòlé o, ẹ̀já lọ́ọ̀lé. Ẹranko wo rẹ̀ ní oúnjẹ méjì àfi obì? Ẹranko wo ló jẹ́ pé obì nìkan ló máa ń jẹ? Kò lóúnjẹ méjì, obì ni. Tó bá ti róbì, gbogbo ohun tó ń ṣe ti tán. Obì yìí náà ni. Àfi obì ṣá. Ẹsẹ̀ ni èso nílé o. Kí n sọ lẹ́yìn, kí n bá rí lẹ́yìn Yẹ̀mí nígbà wọlé o. Ẹsẹ̀ ni èso nílé o. Ẹranko wo ni kò ní oúnjẹ méjì àfi obì?
Obì, ikún ni.
Ẹ̀mí rẹ̀ ni èso o, mo máa sọ o, ṣé kí mi sọ? Ah, ok.
Ikún, èmi dárúkọ ikún, nǹkan ikún ni ẹranko ikún.
Ikún ríwọ̀ dárúkọ.
Ikún, bẹ́ẹ̀ ni ikún.
Ok. Ah, mo mi try láti accept Yínká, mímọ̀ bìrì. Mímọ̀ bìrì. Yeah, mo add rẹ̀. So to flee, mímọ̀ bìrì kìíní yẹn gbà. Yínká tún add, tún add, tún béèrè request again. Mo try láti gbà wọlé. Okay. Táíwò fọ. Okay, Yínká fọ kòkòrò ni. Táíwò fọ ọ̀bọ. Ọ̀bọ. Ká béèrè náà.
Ẹranko wo réènì oúnjẹ méjì ju obì lọ?
Obì, bẹ́ẹ̀ ni.
Ok, Táíwò fọ ọ̀bọ, Yínká fọ kòkòrò ni. Ok, ṣé kí mi sọ?
Ẹ sọ.
Ìkì. Ẹ wọ́n sọ náà ní oúnjẹ obì bí ìkì.
Ẹ òun náà ni òun náà ń pè ní kún.
Ìjẹ̀bú kọ́ ni, nílẹ̀ Yorùbá ni wọ́n ní kíní kì í ṣe tìjẹ̀bú. Káà ṣe ní tìjẹ̀bú, òjòróró máa pè tí nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá, ìkì rán mi pè. Ó yẹ jẹ́ ká move on. Irúfẹ́ ẹranko wo ni Yorùbá gbàgbọ́ wípé adití ni? Ẹranko yẹn etí ẹ̀ di. Irú ẹranko wo ni Yorùbá gbà pé adití ni? Mo mi ẹ mo ẹ̀jẹ̀ mi lọ́wọ́ lé o. À á sì fáwọn tí lè ní time kan rò kan sọ ẹ ó yá o, mo mi gbọ́.
Ah, ẹranko ìjọba adití ni.
Ẹ adití ni. Irú ẹranko wo re?
Ah, question yẹn dẹ̀ ó dẹ̀ simple o. Àmọ́ ó sá lọ o. Ẹranko
Ẹ̀jẹ̀ mi wò lé, jẹ́ mi wò lé, wọ́n lè ti gbà nílé.
Bẹ́ẹ̀.
Àwọn tí lélẹ̀ ìsọ̀rùnkùn, wọ́n ìsọ̀rùnkùn. Òkè a máa sọ kó má jẹ́ fọ ṣẹ́ mi láàmì gúgú wọ́n tí mi pẹ́ jù. Ẹ ṣáà máa smart yín níbẹ̀ yẹn torí ẹ̀yẹn ẹ̀wọ̀n rẹ̀ wà nílé á ní fún yín lásìkò púpọ̀ kó má jẹ́ kó ṣẹ́ mi fi wá gúgú. Òkè kí àwọn àgbàlagbà àbí òbí kó má máa bọ ọmọ òun afọ ẹ̀rí ele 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 adití elétí gúngún bí ikún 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 ikún.
Ti dárúkọ ikùn tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni.
Tí Yorùbá bá fi tí wọ́n bá fi kí lélẹ́yìn náà, tí wọ́n bá fi èje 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 pàrokò sí ènìyàn, kí ni wọ́n ń sọ? Tí Yorùbá bá fi èje ẹyọ owó méje, ẹyẹ owó méje pàrokò sí ènìyàn.
Ó tù ó bà ní ó tù ó bà.
Ó tù ó bà.
Bẹ́ẹ̀ ni, ó tù ó bà.
Ok, mi ní sọ nǹkan kan torí pé tí ẹlòmíràn bá gbọ́ kọ́ máa bóyá ò gbà o, bóyá ò gbà, I won't say anything now. So tí Yorùbá bá fi tó bá fi ẹyẹ owó pàrokò sí ẹyẹ owó méje pàrokò sí ènìyàn, kí ni wọ́n ń sọ? Jẹ́ ń wo àwọn tó wà nílé. Kòkòrò no, àwọn tó wà nílé ò tiẹ̀ tí sọ nǹkan kan. Àwọn tó wà nílé ò tí sọ nǹkan kan. Ó yá. Ṣé kí n sọ ká move on?
Ẹ má lọ Google ẹ o.
Ṣé ká move on?
Ẹ sọ ẹ move on.
Torí mo ti wọlé Mi rí. Tí Yorùbá tí wọ́n bá fi ẹyẹ owó méje pàrokò sí ènìyàn, wọ́n sọ pé ó ní láti yọjú láàrin ẹyẹ owó méje yẹn, ó ní láti yọjú láàrin ọjọ́ 7. Ẹni yẹn láti wà láàrin ọjọ́ 7. So èsẹ̀ ní ẹgbàá o. So
Ẹni gbà rárá o.
tí Yorùbá bá fi owó ẹyọ 8 ránṣẹ́ sí ẹni tí ó wà ní ìdálẹ̀, kí ni wọ́n ń wí? Ìmí ìtúlélẹ́yìí o. Owó ẹyọ 8 Tó bá fi ránṣẹ́ sí ẹni tó wà ní ìdálẹ̀, kí ni wọ́n ń sọ? Kí ni Yorùbá ń sọ? Táíwò ní nẹ́tíwọ̀kì ń dì pẹ̀lú òun. Ok. Ah, kí ló dé tí iṣẹ́ ni ìyẹn náà tún já, ó tún já? Bí mo ṣe tún àdì Yínká ṣe ló já kejì kejì sọ́nà ló máa ń já òun. Ṣé làwọn méjì dẹ̀ já kúrò? Ó yẹ ẹ tú àdì ẹ request, màá tú àdì yín. Àwọn méjì dẹ̀ já pọ̀. Okay.
Ebi tí wọ́n lè padà.
Iṣẹ́ ló já lé, iṣẹ́ ló já lé. Ó padà bọ̀ ọ́.
Ebi tí wọ́n lè padà o.
Iṣẹ́ ló padà ló ti sọ pé ó máa ń já wù. Mo ẹ ṣe rí lóòótọ́ ni, sọ́rí mo ṣe rí àdìẹ máa kejì já.
Ẹ á di wọ́n sìn, ẹ á di wọ́n mẹ́ni.
Ó máa tó bá ti request, máa add ẹ because already mo ti add ẹ already tẹ́lẹ̀. Yeah, ó máa request, tó bá ti request, máa gbé wọlé because mo ti add ẹ already. Kan tí ò jẹ́ kí ń bọ̀, mo ti add ẹ already. Òun máa request. Yeah, the last one yìí.
Ọmọtọ́lá ní tí wọlé o. Ọmọtọ́lá ní Rábíù ó ti wọlé o.
Okay.
Wà nínú wa o.
Okay, ọmọ tó bá ní Rabiu Rabiu, ẹ káàbọ̀ sórí ètò dédé mi kí wọ́n o. Àti sọ àti announce kẹ́ràdé o for Ankara tí ready. Àfẹ́mọ̀ bóyá ẹ kọ sórí kíní, sórí comment, ṣé Èkó rẹ wà ní àbí Ìjẹ̀bú àbábẹ́kúta? Ibi rẹ bá wà, ẹ kọ. Tó bá jẹ́ Èkó, à fún ẹ ní nọ́mbà ẹ, pè sórí nọ́mbà wa. Ó wà lórí social media nọ́mbà wa láti lè connect wọn. Ẹ kọ nọ́mbà yín síbẹ̀ káwọn admin lè pè wọ́n. So ẹ kọ bóyá Èkó rẹ wà àbí Ìjẹ̀bú, Ọmọtọ́lá Rabiu Rabiu, ẹ kọ síbẹ̀ ká lè connect wọn mọ́, tàbí kẹ̀kẹ́ pè sí, tàbí kẹ̀kẹ́ send nọ́mbà wọn àti ibi rẹ wà. Ẹ send nọ́mbà wọn sórí nọ́mbà ẹni. Ẹ lọ sí Ìjẹ̀bú Connection, ẹ ti rí nọ́mbà ẹni, ẹ rí nọ́mbà ẹni níbẹ̀, 079, ẹ jẹ́ mi pin rẹ̀, 07908299043. Yes, nọ́mbà ẹni ń dànù. Mo ṣẹ̀ṣẹ̀ kọ nọ́mbà ẹni mímọ́, jẹ́ mi wò, jẹ́ mi oh. Nọ́mbà ẹni rèé. Yes. So mo ti pín rẹ̀, 07908299043. Mo ti pín rẹ̀. So kẹ́ ẹ sọ, kẹ́ ẹ fi nọ́, kẹ́ ẹ pe nọ́mbà wé, kẹ́ ẹ kọ orúkọ wọn o, orúkọ rẹ mi lò ra àríwé Ọmọtọ́lá ní Rabiu Rabiu. Kẹ́ ẹ wá kọ nọ́mbà wọn. Kẹ́ ẹ bá ti kọ, àwọn admin á pè wọ́n. So yes, ìbáde wà kí Yorùbá bá fi owó ẹyọ 8 ránṣẹ́ sí ẹni tí ẹni rẹ̀ wà nídàálẹ̀, kí wọ́n mi wí, kí ni wọ́n ń sọ?
Kó ètè wálé, ọmọ etí rẹ̀ ń lé.
Láàrin ọjọ́ 8.
Láàrin ọjọ́ 8, ó wálé.
Mo ti gbà yẹn kan o.
Ẹ̀já wà wọ́n rè wà nílé ká gbọ́rùn wọn sọ.
Kẹ́sọ̀.
Àfẹ́ wà wọ́n rè wà nílé ká gbọ́rùn àwọn rè wà nílé sọ. Bóyá. Okay. Alẹ́ rí kejì kejì lẹ́sìn níbẹ̀ anyway. Wọ́n bí fọ èsèwù èsèwù. Ilé wà òkè. Ilé wà alright. Èsèwù. Wọ́n mi sọ̀rọ̀ yẹn. Wọ́n mi sọ̀rọ̀ yẹn. Ẹni jù wá mẹ́wàá ni kéèyàn bá gbà márùn-ún. Ṣùgbọ́n ẹsẹ̀ ní ìgbà márùn-ún. Kí n bá tún wá fẹ́ fún yín wẹ́, màá tún lọ síra àti sọ. Ṣé kí n kó márùn-ún wá núra àti sọ? Wẹ́n ní rántí. Wẹ́n lẹ́ni rántí answer. So ó ti pé báyìí. Mẹ́wàá ti pé, mẹ́wàá ra mẹ́wàá ra àmọ́ ti pé. Wọ́n ń ṣe àdúpẹ́ ẹsẹ̀ ní rẹ̀ gbà Táíwò gbà méjì. Ó tán ẹlẹ́sẹ̀ ní ìgbà kankan àfi Táíwò gbà méjì. So àtúnṣe a máa mú part two wá ní next one. Kéde wá sẹ́ni ẹgbà ṣáà ṣáà má fi ẹ̀. So
Ṣáà múra ní next one yẹn ni. Ṣáà múra ilẹ̀.
Ààyè burú.
Ṣáà múra ilẹ̀ gidi gan ni.
Wẹ́mọ̀bìnrin máa lọ. Wẹ́mọ̀bìnrin máa lọ sí.
Ah, Yorùbá yìí nágbára o.
Ọ̀nà agbára. Ọ̀nà agbára.
Ọ̀nà agbára.
Èsì rọ. Ọ̀nà agbára. Wọ́n ṣe o, mo dúpẹ́ o, ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n gbọ́n mi, ẹ̀wọ̀n ìbílẹ̀ mi, mo dúpẹ́, mo appreciate dédé wọn. Ah, wọ́n ṣeun. Dédé lé pátápátá rí mo kí o, Táíwò Ṣọlá. Wò ṣe o, dédé lérè mi kí wọ́n o, wọ́n ṣeun, mo salute dédé wọn pátápátá. Ọláyínká má bínú orí, mo salute dédé wọn pátápátá. Wọ́n ṣe, mo dúpẹ́, dédé lérè mi kí wọ́n, wọ́n ṣeun. Ọmọtọ́lá ní Rabiu Rabiu, wọ́n ṣe o, mo dúpẹ́ o, mo salute dédé wọn o, wọ́n ṣeun o. Ṣáà máa nẹ́ pàdé ayọ̀, ó tún di Jímọ̀ nágbára Ọlọ́run. Rà máa tún mú tanímọ̀ kó wá sọ part two wá ní ọjọ́ Jímọ̀ lágbára Ọlọ́run. Ànẹ́pàdé ayọ̀ o, Ọlọ́run nìkan tún rí. Wọ́n ṣe, mo dúpẹ́ o. Ṣáà máa nẹ́pàdé ayọ̀, á máa jí ní ṣe o. Wọ́n ṣe dédé lé, mo dúpẹ́ o. Ẹ sọ ẹ, ẹ sọ ẹ, ẹ sọ ẹ dédé lé. Ó dìgbà o, ó dàbọ̀.